Jurisdiction yín yìí o, àti mú un, àwa make inventory níbí. Are you surprised? It happens to me. Èmi gángan ló ṣẹlẹ̀ sí, kìí ṣẹlẹ̀ omi. Nígbà tá a la tí bàbá Sàkà Balógun tán fi ní káwọn agbèmí lórí ọ̀rọ̀ pé ẹ mo bully àwọn, mi ò bully wọn, which I can still remember very well. Èyí gan kò kọ́ fún yẹn. Lọ́ọ̀yà wọn kọ̀wé fún mi, ó ní kí n ṣe nǹkan, mo ṣe. Ìgbà tí mo ní ṣe, ó ní kó tẹ́ wọn lọ́rùn tó wọn láwọn ọmọ àwọn ni wọn gbà, àwọn àbúrò àwọn ni wọn gbà. Wọ́n tún ní ká wá gbé mi. Nígbà tí wọ́n á gbé mi lóde Àrẹ̀mọ níbi tí mo jókòó sí, nobody is with me, àwọn èèyàn mi ò sí lọ́dọ̀, mo sì dédé mo dẹ̀ follow wọn. The same ọlọ́pàá tó mú wọn wá mú mi lóde Àrẹ̀mọ ní area command office Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń lò against gbogbo wa, tán fi ń dẹ́rù bá àwọn èèyàn wa nígboro, tí wọ́n máa gbé mẹ́ṣíìnì máa léyìn káàkiri nígboro. Mùsùlùmí ni, kì í ṣe Kírísítẹ̀nù. Ẹ̀yin àfa wa nílẹ̀ Yorùbá, mùsùlùmí ni o. Ẹ wá lẹ́yìn wá láàfíà fún Islam nílẹ̀ Yorùbá láàrin ara wa. Mùsùlùmí ni o. Ó wá ti lọ rí take side. The same òun náà náà jọ wá pẹ̀lú àwọn tán jọ wá by and large. Yìí lè sọ pé nọ́mbà wọn nìyí. You know the condition I am, but béèyàn bá pọ̀ bí kọ́mọ̀lẹ́ ka one, two, three, four kan tí mo rí tó dojú dáadáa tó bọ́ńdù mi tó fi gbé mi lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nínú ìgbà tí wọ́n á mú ọ̀rọ̀ jáde tí mo fi wá mọ̀ wípé Yunusa ló rán wọn níṣẹ́ tí wọ́n ní kán ṣe, màá sọ túmọ̀ tí mo sọ pé Yunusa ló rán wọn níṣẹ́ tí wọ́n ní kán wá ṣe, tàbá àwọn subordinates àwọn tó bá wà lára rẹ̀ náà rán wọn níṣẹ́ pé kán wá ṣe. Mo wá use opportunity eléyìí láti fi bí wọ́n léèrè pé tèmi lè rí lórí group WhatsApp ilẹ̀ fi wá gbé mi ní ìsìn pé mo fẹ́ dá mayhem kalẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ǹjẹ́ àwọn letters oríṣiríṣiríṣi tí a ti kọ, àbáwọn publications táwọn eléyìí ti ṣe pé wọ́n fẹ́ dá wàhálà alẹ́ ìlú, tí wàhálà yẹn náà tí kò sì ṣẹlẹ̀ ní ìlú, ṣé ẹ̀ láwọn èèyàn ń kà ní àwọn eléyìí sì wà lórí net? Kódà mo tún ti wò wọ́n mọ́júmọ́ òní nígbà mo parí àsìkárò ní sáré, mo tún ti wò wọ́n. Kìí ṣe page tó ti lè flag wọn down kọ́ ni èyí tí wọ́n ṣe against gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ táwọn kan ṣe tí wọ́n fi ń kojú rẹ̀ gbé lọ́ọ́ rí gbé bá DSS. Ẹ ò rí gbogbo yẹn ni, àti lẹ́tà unknown person tí wọ́n fi kọ́, tí wọ́n fi ń pe ìmáàmù Habib lọ sọ́dọ̀ DSS. Sẹ́ni tó pe ìmáàmù Habib lọ sọ́dọ̀ DSS ò lórúkọ tákàlà àwọn kan suspect ìmáàmù Habib ní kápẹ́ máa bọ̀ wá sí Ìbàdàn. Ṣé ẹ fi Ìbàdàn ṣe den ibi tẹ́ fi fẹ́ máa fìyà jẹ Ògbómọ̀ṣọ́ ni? Ẹ fi wọ́n ṣe ibi tẹ́ máa fìyà jẹ Ògbómọ̀ṣọ́ ni? That is the question. Everything in life, no matter how hard and how serious it is, kódà àwọn Ukraine àti USSR tí wọ́n ti US tí wọ́n ti àwọn Soviet Union tí wọ́n yàn yìnbọn síra wọn tó ń ṣe kínní, they will still end up on the round table. Ẹnu ni wọ́n fi sọ. You don't have to force anything into somebody's head. Ṣé nǹkan tá ń ṣe, ẹ lérò wípé ẹ tún lè fi soften mind mi ni pé kí n torí rẹ̀ kí n mọ́ sọ̀rọ̀ mọ́, kí n kú? Tó bá pẹ́ tí pé kí n mọ́ sọ̀rọ̀ mọ́ ni, kí n kú. Mo wá bi wọ́n léèrè pé ṣé ẹ ò rí àwọn publication yẹn? No, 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 don't talk that, don't talk that. Dàrú dàrú dọ̀rọ̀ mọ́ mi lẹ́nu. Mo wá béèrè question kan tó yẹ pé gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ mọ̀, tó yẹ pé ẹnu gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ní ìsìn ni kò bá láti sọ̀rọ̀ yẹn jáde ní ìsìn, tí wọ́n mọ̀ sọ fún wọn pé àkílà fẹ́ wí, àwọn alágbára ti sọ̀rọ̀ tẹ́kílà fẹ́ sọ. Lójú àwọn tó ń sponsor Yunusa as imam tán sì ní kọ́ máa ṣe tó ń ṣe lọ. I thank God I still get some audios lẹ́nu ìgbà tí Ọlọ́run ti ń kí n pọ̀ sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Voice note àwọn tó sponsor rẹ̀ gangan, voice note rẹ̀, tẹ́ bá lẹ́ fẹ́ ẹgbẹ́ mi, máa play rẹ̀ fún gbogbo ayé tí wọ́n gbọ́, níbi tó yẹ pé voice wọn ti jọ show wípé àwọn làwọn gbé wá, àwọn ò dẹ̀ fẹ́ kó lọ. Off record, èmi pẹ̀lú wọn jọ jókòó, àjọ sọ̀rọ̀ tá a jọ gbẹ, àwa mẹ́fà la jókòó nínú ilé pé tí ọmọ yìí bá lọ, ibo la fẹ́ kọ́ bọ́ sí? Mo tún ní voice note míì níbi tí Yunusa Àgbẹ̀ ti ń sọ pé òun ti fẹ́ lọ, Alhaji Monsuru ni òjò wọn lọ, àtìyàwó àtọmọ òun ti kó wọn sínú mọ́tò, wípé ẹ̀yin Itihad, Ìmọ̀ràn yòówù tẹ́ bá fẹ́ fóun lórí bí k'Ògbómọ̀ṣọ́ lè bá lálàáfíà, kò sí mọ̀ràn tẹ́ lè fóun tó lè ṣiṣẹ́ ju wípé kẹ́ ẹ sọ fóun pé kó wọn máa lọ lọ. Àmọ́ òun, àwọn náà wá ẹsẹ̀ wá ń sọ fún un. Voice note yẹn ń bẹ. Bàbá wa Abdullahi, Ọlọ́run ló mẹ́rú ẹ̀, voice ohun wọn ni. Nígbà tó ti wá rí báyìí, kí ló fà tó fi nífẹ̀ẹ́ kan fi kíní yìí lẹ̀ kó máa lọ? Ó lóun ti fẹ́ lọ, òun ti kẹ́rù òun tóun fẹ́ lọ. Alhaji Monsuru ló ní kó wọn mọ́ lọ, wípé Alhaji Monsuru sọ pé tí òun bá lọ, ṣé ó fẹ́ dojú ti àwọn ni? Kọ́mọ́ fi kíní ìdojú ti àwọn. The voice note is there. Wàláì, tẹ́ bá bí mi off record, I can send it to anybody. Kì í ṣe gbọ́dọ̀ wípé ẹ̀ ń fi ṣe kíní kó. Wàláì, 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 in as long as téèyàn bá lè identify ẹ pé ọlọ́pàá nínú àwọn tó gbé mi nǹkan tó bá, I can send it to you. Kò dìgbà tẹ́ bá kò sọ̀rọ̀ arrest kọ́ ni. I can send it to you ní gbogbo nǹkan tẹ́ gbà kí n sọ. To worsen things for themselves again. Mo wá sọ fún wọn wípé títèmi lẹ́lẹ́ gbọ́ lẹ́ rí lẹ́ni tẹ́tù rẹ̀ lẹ́ fi wá gbé mi. Ṣé ẹ ò rí fídíò ibi tí Yunusa tó gbé ti sọ̀rọ̀ wípé Ògbómọ̀ṣọ́ is sitting on gun powder? Kò tí ì loud tó pé we are sitting on gunpowder. Do you know what the police officers were telling me? Wọ́n ní kí n mẹ́nu kò níbẹ̀ yẹn. Ọ̀rọ̀ ni ò yé mi, òyìnbó ni ò yé mi. Àwọn náà wá tó wá jẹ́ solicitor fún Yunusa tí wọ́n ń defend ọ̀rọ̀ yín wípé Ògbómọ̀ṣọ́ sitting on gunpowder, he did not mean it. In tó mean ni pé ká má fi iná sórí òrùlé sùn. Now the question I'm now asking àwọn ọlọ́pàá náà ni pé iná wo ni, òrùlé wo ni, irú iná wo náà fẹ́ fi sórí òrùlé wo? Ẹ jẹ́ ká jọ gbà pé ẹ má jẹ́ ká fi iná sórí òrùlé kùn. Ṣé it's not questionable láti pé kán bi léèrè pé òrùlé wo ni, iná wo ni? Gun powder ńlọwí. Èmi sì lè fẹ́ wá ṣe wáàsí jọ́ mẹ́ta ni wáàsí mo ní afẹ́ ṣe jọ́ mẹ́ta, sì fẹ́ pé àfa àti ọ̀wà láti Cairo. Wọ́n ní mo fẹ́ gbé terrorist wọ̀lú ni láti fi blackmail mi. Àfa àti sì ń bọ̀ wá láti Cairo, kọ́ lọ́ọ́ bá kọ́ bá mi lọ́rọ̀ ẹ̀mí àfa àti àfa wa Tajudeen. Cairo náà ti kéwù, Cairo náà ti gbàwé wọn, wọ́n ní certificate wọn, wọ́n dẹ̀ ní ìwé ìgbé ọ̀hún, wọ́n ní ìwé ìgbé Nàìjíríà èyí tí immigration and everything ṣe. That is what I mean pé alẹ́ ní tán di stamp wèrè, kódà gbogbo tó yẹ ká lè ṣe láti parí security nǹkan. Ẹ lọ sọ̀rọ̀ security, ẹ lọ rí pé mo feel kíní kankan ni táǹjọ ń bóbó ara tó yẹ pé ká sọ̀rọ̀ ká fi bóbó ara la fẹ́ fọ́n bá kálẹ̀ káàkiri. Àwọn tó ń ṣe prank lórí kíní kálẹ̀ káàkiri mélòó ni kò tiẹ̀ kẹ́ ti lọ rí kó kẹ́ lọ rí kó wọn sẹ́wọ̀n. Ẹ mọ iye àwọn èèyàn tó ti fi prank, tó ti fi cause hypertension fáwọn èèyàn lórí kíní ni. Go and see what is happening everywhere. Ojoojúmọ́ lẹ́mọ̀ gbọ́ pé wọ́n ní gán gé ọwọ́, wọn gé ọrùn, wọ́n ṣe kinní báyìí. Jọ́nà lẹ ti gbọ́ ọmọ ẹ̀ tó rí mi mọ̀. Ẹ ò ní rí judgement ẹ ní, ẹ ní gbọ́ judgement ẹ life again mọ́ pébi tán bá sí nìyí. But kákan máa lora wa láti máa fìyà jẹra wa lórúkọ ẹ̀sìn, ká máa lora wa láti máa fi dùn máa sọ pé we are sitting on gunpowder lórí ẹ wá ní no, ó ń try láti defend ara rẹ̀ ni. Mo fi Ọlọ́run Ọba mo fi búra fún yín, mo fi oṣù alápẹ̀lẹ́ mo fi búra fún yín, wàláhì tàláhì sùnmọ́ bíláhì lẹ́sí láìláì ìlàwà. Ìgbà tó kù èmi kan, Broda Tajudeen Aileru àti ọ̀kan nínú àwọn ọlọ́pàá ń kó tó kọ́ àwa pẹ̀lú rẹ̀ nìkan nínú ọ́fíìsì tá a bẹ̀rẹ̀ sí máa make analysis nǹkan tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. He confessed to us off record pé wàláhì làánàtúláhì alal kazibin, òun búra ègún kọ́ máa bá gbogbo purọ́purọ́, gbogbo ń tàn wí lórí ìmáàmù yẹn làwọn ṣe, gbogbo tó gbọ̀bọ̀ yìí ń ṣe náà ò dá ní tòótọ́. He confessed to us off record, but the same people náà wọ́n sọ pé ẹmu lọ́rùn ẹ̀mí tó bá ti wá dé, tó bá ti ráwọn ọ̀gá wọn, ẹmu lọ́rùn, ẹmu lápá, ẹmu lọ́rùn, ẹmu lápá. Mo wá dé níjọ́ náà, wá sọ̀rọ̀, wọ́n ní ká fi orúkọ Yunusa sínú ìwé tá a lọ lè ṣe láti kóòtù, affidavit a ṣe. Àfìgbà tí lọ́ọ̀yà mi mọ̀mọ́ fi sí i lọ́tún sọ pé kí n mọ́ lọlé. How joyful they are! Kí ló fa joyful jọ náà ni pé wọ́n wá ń sọ fún mi pé kí n lọ kírun. Mo ní mi ò ní lọ rí kírun níbẹ̀. Wọ́n á ní òkè tó ṣẹlẹ̀ ni pé tó bá dijọ́ Monday, àwọn book appointment láti pé kémi pẹ̀lú rẹ̀ Kájọ jókòó kán lè bàbá wa sọ̀rọ̀ yẹn pẹ̀lú Yunusa. Àwọn ò ní jẹ́ káwọn èèyàn rẹ̀ tẹ̀lé, torí àwọn ti mọ̀ pé gbogbo àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn náà máa dá gbogbo problem kalẹ̀. Mo náà da èmi náà ní mẹ́ni kankan dání, but Mr. Eleru, he will be there and my lawyer will be there. What is the avenue? What is the venue? I mean, sorry, what is the venue tá a lò? Èmi ni mo suggest pé kájé ká lọ lè ṣe ní ọ́fíìsì Barrister Abdulsalam, Ààrẹ Abdulsalam, tó jẹ́ pé òun ni solicitor fún Alhaji Monsuru Ejide. For you to know how much I'm looking for peace, pé ìbọ̀rọ̀ lásọ, tó bá tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn, èyí tí ó bá tẹ́ mi lọ́rùn kò ní tẹ́ mi lọ́rùn, má dẹ̀ mẹ́nu kúrò níbẹ̀, má dẹ̀ kúrò níbẹ̀. We agreed on that. Lórí pé mo ti ní mi ò ní lọ kírun jọ Jímọ̀ o. Okay, on Monday we are going to meet. For joy of that thing I said, ọlọ́pàá ló fi ọkọ̀ rẹ̀ gbé wa débi tá a gbé ti lọ rèé wọ mọ́tò lọ sílé mi sáyé lérò tí mo fi padà lọ rèé sùn bí tó bá ti di nídàájí níjọ́ Friday kí n máa lọ sÓgbómọ̀ṣọ́ after my release. I thank you very much. I really appreciate you. You might not want me to say it, but I'm saying it that you are the person that took me in your car pẹ̀lú Mr. Eleru. You did not mind the time to take us so far níbi tó gbé wa lọ́tọ̀ lórí sọ wa kalẹ̀, because ọ̀rọ̀ tá a sọ ń gbà náà ti suit mind ẹ̀. Yeah, that's the truth, because ọ̀rọ̀ tá a ti sọ ń gbà náà ti suit mind ẹ̀. Nígbà láti àwọn tó ń ẹ mọ̀ wọ́rì àti mú lọ́ba níkà mọ́lẹ̀, sallallahu alayhi wa sallam. Ó drop wa, we really appreciate him, we went. Ìgbà tó dijọ́ Sunday rẹ̀, wọ́n fi mí joyè Asadulai. Ọjọ́ Monday rẹ̀, that Sunday, I come across a what do you call it? I come across a voice note. I come across a voice note being made. It's a voice note, it is a call. But fortunately for me and unfortunately for the person I'm going to talk about, kò mọ̀ pé ẹni tó ń pè, fóònù rẹ̀ ti wà ní automatic record. Ó record gbogbo ohun tí wọ́n sọ. Mo wá gbọ́. Ìgbà tí mo gbọ́, mo ní, "I'm not going for that. I'm not going for that meeting again." Kí ni mo gbọ́? Èébú mi ni mo gbọ́ nínú voice note yẹn. The person that is calling for peace, kò sírú mú ṣe yẹ̀yẹ́ mi tó lórí nínú voice call yẹn. Kò sírú èébú tí mo bú mi. Meanwhile, ọlọ́pàá gan náà ti fún mi l'assurance, ẹ má worry aláàjì, gbogbo tí ẹ rí alẹ́ ayé yóò better jù báyìí lọ, gbogbo tó wà lẹ́yìn ní á settle yín, tẹ́ bá settle yín wàhálà. You know you can just walk into èmi to Yunusa, you can walk into me, anything you need, you can. Èmi Zubairu Muhammed Taofeek, you can walk, wàláhì ó sọ bẹ́ẹ̀, you can walk into me. Wọ́n á padà wá rí pé iṣẹ́ rẹ̀ ni wọ́n ń ṣe. I must run for my own dear life. In tó bí fídíò tẹ wò sẹ́yìn nìyẹn, but fídíò yẹn gan náà, mi ò ṣe pé mo apologize. It is a content given to me, nǹkan mẹ́rin that I, as a content creator, let me write, let me do it on this, which I did. Go and rewatch the video. I did not throw in the towel. I didn't throw in the white handkerchief. Mo ní mi ò ní dá sọ̀rọ̀ Yunusa mọ́, ó kún pẹ̀lú ilé rẹ̀ ibi tán ti bí sílẹ̀ ayé lára wọn ti bí ni ibẹ̀ kan ti bí náà, so kọ́ mọ́ ṣe pẹ̀lú ilé rẹ̀ náà. Èmi ní fẹ́ dem fight fọ́rọ̀ lù. That is it. I don't say I did not say it. Ìwọ tó bá mọ sọ pé kí ló lọ́ba ní kàtúwì, kí ló ṣe nígbà tó fi gbé mi? Ṣé mo dáràn bọ̀ ẹ́ lọ́rùn ni? Àtúwárí nínú àwọn tá a ti jọ sọ́pà tó yọ ń jìjàngbara tó wá ń ṣẹ̀ṣẹ̀ ń send the voice, wọ́n tún wá ń ráwọn èèyàn sí mi pé ká lọ́mọ èmi lérè pé lọ́ba ní ká kí lọ́ọ́ fẹ́ gbà lórí ìrìn yìí gangan gan náà tí kò fi tí ì jáwọ́ dìsìn. Ṣé mi ní ọ̀dà náà mo ti jáwọ́? Tó bá ní mo bá jáwọ́ nísìn, ṣe ẹ fẹ́ gba ẹ fẹ́ gba ìmáàmù lè ayélujára kò lọ́wọ́ wọn pátápátá ni? Ẹ ti dàpọ̀ nìyẹn. Kí ló bí bẹ́ẹ̀? Súnmọ́ àmọ̀nù súnmọ́ káfọ́rù. But mi ò ní tẹ́lẹ̀ ni màá ti bínú sí, màá ti pè é, màá ti bínú sí. Mo ti rí i pé ẹ fi tọ́ sínú, ẹ fi tọ́ sẹ́nu, ẹ fẹ̀jẹ̀ sínú, ẹ tutọ́ funfun jáde. A ó jọ máa tú síta fúnra wa ni.
Mo ti lè sọ̀rọ̀ jù, àbí màá sọ ti tèmi fún yín ni ló fi jẹ́ kí n máa sọ̀rọ̀ jù. Ẹ máa present títí yín ní ìsájọ ọmọ rẹ ní pẹ̀lú yín nígbà tí mo bá tẹ̀ jókòó pẹ̀lú anybody. Let me see what you are going to say. The few people I'm going to sit with, I'm going to sit with them. Tó jẹ́ pé àwọn iná náà tí wọ́n á pẹ̀tẹ̀, wọ́n á kọrin pé lọ́ba ní ká fẹ́ gbé, wọ́n fẹ́ gbé terrorist wọ̀lú ni o. Mo tí ìrówó tèmi gangan fúnra mi jẹun bọ́nu ilé mi bó ti ṣe wù mí. Ṣé mo ti live life the way I want it to be? Contentment ni mo ń bá kiri tí màá fi wá sọ pé mo fẹ́ gbèyàn láti abroad wá pé kí n gbé terrorist wá sílùú ẹ̀yin náà to stand by it. Àti ìbáyìí pé terrorist ló ń fẹ́ kó wá. How? It's painful, it's painful. You don't need to give a dog a bad name in order to crucify it. Mo wá kọ̀ láti lọ sí meeting níjọ́ Monday. Mo wá dé níjọ́ Tuesday tó yẹ pé the appointed day. AC station ibi tán gbé ti mú mi, Ọlọ́run bá yọ lọ́rẹ̀ ẹ̀mí AC, yọ lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀, yọ lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀, yóò ní sound retirement. He advised me, ẹ ṣe kí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, àgbàlagbà ní ẹjọ́ jókòó nínú ilé, ẹjọ́ jókòó, ẹjọ́ sọ, ẹjọ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, yọ parí yọ láàrin ara yín. Àgbàlagbà ní ẹ lè ṣe tẹ́ bá fẹ́ ṣe. You are no more young kíní kankan kan níwájú. And he advised me, he say a lot of things. Báwọn náà ṣe wá sógbómọ̀ṣọ́ tẹ́tí wá Ògbómọ̀ṣọ́ náà ṣe nǹkan dáadáa. So Ọlọ́run ní jẹ́ ká yẹn bá láburú. Bàbá lọ́ba níkà ó dáàbò náà bá ní ká máa lọ. I don't know what call for me to come back on Tuesday, but I have to go back on Tuesday. Mo wá débẹ̀ ńjọ́ ni wọ́n wá fi ìbínú pé mi ò wá kájọ lọ ṣe meeting pẹ̀lú Yunusa níjọ́ Monday. Wọ́n á fi ìbínú eléyìí seize fóònù mi till date. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, they knock me out of anything I want to do in terms of my business or anybody I want to communicate with. Àwọn tó wá ń pè wọ́n wá tó wá kọ́ wọn tó wá gbé kọ́. Àwọn tó wá ń pè wọ́n tó wá kọ́ wọn gbé kọ́. Ẹ mọ strategy tán ṣe fún mi, ẹ jẹ́ kí n sọ fún yín. Ọjọ́ Tuesday tán gba fóònù, go and detain him, go and detain me, lágbájá wa máa lọlé. Go and tell my lawyer that I'm being detained again after all what you have written from affidavit àṣe lọ́ba yẹ. Okay, you don't need to detain me, detain his phone, let him go. Ọlọ́pàá tó ń bá ní òun ò ní sílé lọ́la o, òun lọ sí court lọ́la. Okay, if that is the case, ẹ máa padà bọ̀ wá lọ́tùnla. That day was on Tuesday. Wọ́n ní ká máa padà bọ̀ wá lọ́tùnla tí ń ṣe jọ Thursday. We came back on Thursday. Nígbà tá a dé níjọ́ Thursday, wọ́n fún wa fóònù, wọ́n fún wa fóònù, wọ́n fún wa fóònù, wọ́n fún wa fóònù, wọ́n ò fún wa ní fóònù títí tí tó fi di ìrọ̀lẹ́. Ṣé báyẹn ni? Go back tomorrow ní Friday. Lábàtún lọ níjọ́ Friday, ló fún wa fóònù. Àjókòó títí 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 tí àsìkò jímọ̀ tó. Ibẹ̀ ni mo gbà lájọ lọ sí mọ́sálásí, jọ lọ rí kírun jímọ̀. Wọ́n ní ká lọ rí kírun. They are not hard on me o. Gbogbo time yẹn, there is nothing like people bear a suspect or anything. A lọ rí kírun jímọ̀, a kírun jímọ̀ tán, a padà wá. Mo fi Ọlọ́run bá búra fún yín, bí mo ṣe ń bẹ Ọlọ́run bá mi pé láti kí máa fi kú láyé, láti pé kí Ọlọ́run bá kọ́ mọ́ gbẹ̀yìn jù mí yìí ni mo sì fi búra fún yín. Tí mo bá sì fi purọ́ fún yín, kí àìsàn burúkú bá mi láàrin ìgbà díẹ̀, kójú méjèèjì kó fọ́ dànù. Ni mo ṣe rí ẹni tí fóònù mi wà lọ rẹ̀ ló sáré gbé báàgì, ló sneak jáde, ló jáde lọ rí wọ mọ́tò, ló bá wa mọ́tò lọ. I saw him with his bag, but hopefully pé báyà and he hold the responsibility of the phone. Ìgbọ́dọ̀ rẹ̀ ní fóònù wa, torí òun lọ gba fóònù tó kó sínú báàgì rẹ̀. Láti gba náà mi tí mo nǹkan tó ṣẹlẹ̀ sí fóònù. At the end of the day, he left. La bá sọ fún wọn pé ẹ wo, àwa fẹ́ lọ rí kí asiri. The guy now advise us wípé, that is his colleague, wípé ẹ lọ rí kírun, tẹ́ bá ti kírun tán, ẹ máa padà bọ̀. It means we don't have any case or I'm not a suspect or anything again. There is no case on ground. La bá lọ láti lọ rí kírun àlásàrì. We were there láti pé ká kírun àlásàrì. Ibẹ̀ Ni advice ti wá fún wa wípé there must be a plan to bring another tricks láti pé wọ́n fẹ́ detain mi níjọ́ Friday yẹn. Saturday there is no work, Sunday I'm going to be there until Monday. So tó bá di Monday, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ njọ́ mi ò dáná, ẹ̀ wá máa lọlé ká lè fi achieve aim wọn pé àwọn sáfẹ́ torture mi, wọ́n lè ṣe làbá make mind wa pé aṣàlùwàlá níbẹ̀, làbá lọ rí kírun àlásàrè ní Mọ́kọ́lá, bàbá bẹ̀ lọ́lé. A wá pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà wa pè wọ́n láti pé bọ́ kí ló tẹ̀ fi fún fóònù wọn. Wọ́n pè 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 di 7 o'clock. Ìgbà tí wọn ò dá lọ́ọ̀yà lóhùn, mo láti leave, mo wá láti kúrò ní Ìbàdàn, bá fi gbálé mi lọ, struggling to call people here and there. Wọ́n bá yá fóònù èèyàn, máa ẹsẹ̀ mọ́ sọ fún yẹn pé èmi ni mò ń bẹ́ sọ̀rọ̀ o, lórí wo àwọn right up àwọn tí mo kọ fóònù sí nǹkan kan ń bẹ lẹ́kọ̀ọ́, èmi dẹ̀ wà l'Ógbómọ̀ṣọ́. Mo bá ní opportunity láti rí ìyàwó mi àpẹ bá mi wọnú ìwé báyìí, tó bá rúrúkọ báyìí, bá mi sáré ṣe fi nọ́mbà yẹn ránṣẹ́, wọ́n fẹ́ pè lágbáyé, wọ́n fẹ́ pè lágbáyé. That is how I been running my life since then. Wọ́n á ń pè wọ́n, wọn ò gbé call mọ́ bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Is that justice? Is that justice? Do you know what? Gbogbo àwọn tó ṣe kíní pátápátá, kò sí oníṣẹ̀ṣe kankan nínú wọn, gbogbo wọn pátápátá mùsùlùmí ni wọn. Ó mú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, mo fi ọlọ́ọ̀ba tí mò ń sìn, mo fi búra fún yín. Bọ̀bọ̀ kan pera ẹ̀ ní oní dọ́kítọ̀rù òun, ó ṣe àwọn voice note kan, ó gbọ́ sanimọ́ṣàwọn. I heard the voice note. Kò sírú èébú tí kò sírú nǹkan tí ò fi mí wé. Òun náà tó sọ pé òun máa wà lórí YouTube, tóun máa bú mi, tóun máa attack mi lórí YouTube. Over what? Òun gan sì tó sọ pé òun ò kí ń sọ ọmọ Ògbómọ̀ṣọ́. The voice note is there. A tún fún láwọn evidence, ó ní and so what? Òun ti rí nígbà tó ń tẹ̀ ti rí, tó ń kàn fẹ́ náà nípa ẹ̀ka tí wọ́n lẹ̀kọ́ wọn sí. Ìgbà tí ẹnìkan gbọ́, ọkàn rẹ̀ bàjẹ́ pé ṣé bọ́n ṣe ń train àwọn mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ nílùú nílẹ̀ Yorùbá ni, níbi tí à ń bá ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ nílẹ̀ Yorùbá. Islam, a ó padà fọwọ́ ara ara wa pa Islam rẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ẹlòmíì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde tó ṣẹ̀ṣẹ̀ tuntun Islam gbé dìde sókè fẹ́ mọ́ ọjọ́ bẹ́ẹ̀ ní ìsìn. À ń gé orí, à ń gé ẹsẹ̀, à ń sọ yìí lónìí, à ń sọ míì lọ́la. Ọlọ́pàá tí ó wà mú mùsùlùmí, ẹni tó fẹ́ fọlọ́pàá mú ìkejì rẹ̀, tó fẹ́ mú mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, mùsùlùmí ni. Ọlọ́pàá tí ó ràn lọ, mùsùlùmí ni. Sọ́jọ́ ọ̀la Islam ní sísè kò ti bẹ̀rẹ̀ sí mọ ìyẹn nílẹ̀ Yorùbá. Ó sọ débi pé tó bá bá ń ṣe ń bá báyìí lọ ni, òun ò lérò pé ọjọ́ ọ̀la Islam l'Ógbómọ̀ṣọ́ yóò dùn pẹ̀lú bá ń ṣe ṣe. Ó tọ̀rọ̀ ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ títí mi o. Ẹni tí ọ̀rọ̀ tí wọ́n bá sọ bá tó bá bá èmi ò pé kọ́ má fi ṣèbínú, but báyìí yóò kó ṣe bínú tó, kó tún gbìyànjú láti lọ ṣe àtúnṣe níbi tó bá gbé ti kàn. Àmọ́ kì í ṣe ta lè fi bínú. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Gbogbo bàtà tí ń fi ń dà mí láàmú, wá lónìí, wá lọ́la, wá lónìí, wá lọ́la, wá lónìí, kò sí Christian kankan àbóníṣẹ̀ṣe ń bẹ̀, mùsùlùmí náà ni o. Àwọn tán ní ká máa gbé mi kálẹ̀ káàkiri, mùsùlùmí ni wọ́n o. Àwọn tán náwó lórí pé kásá máa gbé mi, ká máa gbé mi, ká máa gbé mi, ká máa gbé mi, mùsùlùmí ni wọ́n o. Àwọn náà sọ pé kò lówó lọ́wọ́, èèyàn lè ṣe báyìí kó jókòó kó rí bí fèsì iṣẹ́ ara rẹ̀. Ẹ̀yin sì ní tiyín lọ́wọ́, ọmọlàkejì ò sì gbọ́dọ̀ ní. Ìgbà tó sì ti ní ẹ̀ ti fi bú ẹ fi yọ̀ wá nù. Ọlọ́run bá ló lówó lọ́dọ̀. Ẹ gbogbo orin tó bá wù yín kẹ́kọ̀ọ́, atọrọjẹ ní mí nígbàgbọ́ tí mo fi dúpẹ́ fọlọ́run ni pé tẹ bá lẹ ṣe fáwọn tẹ ṣe fẹ́ ṣe fún mi ò tọrọ délé yín. Èmi ò personally, ẹ lè pé ẹ lọ rí fi aláàtì yín tẹ fi sọ pé tẹ fi fún mi lówó ni, àbí pé àmọ́ náwó gba àjẹkù oúnjẹ kan lọ́wọ́ yín, ẹ sọ. Àwọn tẹ ẹ bá fún ẹ fún ẹ̀yin wọn yìí ní pé ọlá tí ni ẹ, it's your own problem, it's not mine. Ìjọ tẹ ti bú bàbá mi, ẹ ti flag down fídíò yẹn o. But at the end of the day, mi tẹ́ pé lọ́mọ àlè Gbogbo àwọn tẹ sponsor tó ṣe ń wá sílé wa, tán fi ṣe gbọ́n, tán ṣe gbogbo rẹ̀ pátápátá, kí ló tẹ̀yìn rẹ̀ bọ̀? Ṣé rọ ni? Àwọn ọmọ tán jáde, tán bú àwọn kan, tán bú ẹ̀yin ọlọ́pàá ni mò ń sọ yẹn fún àwọn ọlọ́pàá, àwọn ọmọ tí wọ́n ní l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n ń pe àwọn olóyè ìlú, tán threaten life wọn. Wọ́n tẹ̀ tí wọ́n á ṣe confidently, wọ́n tó ẹ̀sẹ̀ tí wọ́n á pe Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, wọ́n tún threaten life Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Area commander náà ti area command office Ògbómọ̀ṣọ́ náà ti parí rẹ̀ tán ní kán dàkútó lọ, tán lọ rí dọ̀bálẹ̀, tán ní káwọn ọmọ yẹn kán máa lọ scot free. Nígbà wọn track wọn tí wọ́n mú wọn, ẹ ò rí yẹn gbọ́. But nígbà táwọn ti ní millions tá a gbé kalẹ̀, tá a ti ní nǹkan tá a fẹ́ gbé kalẹ̀, so you can just use anything in order to frustrate our life and to do anything. Èmi ò tẹ́ to frustrate my life ní àwa bí gbàgbé papọ̀ níbi tá a gbé ti ń ṣe ni. I'm talking of my own men. Ẹ tì mí mọ́lé, mo kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ẹ tì mí mọ́lé, mo rí ìrírí níbẹ̀. Ẹ tì mí mọ́lé, ní tí mo lè sọ fọlọ́dọ̀ Ọlọ́run, mo bọ́ lọ́wọ́ bá sọ. Nígbà tí mo tún jáde níbẹ̀, ní tí mo tún lè bọ́ lọ́wọ́ bá sọ, mo tún bá sọ. Àwọn olólùfẹ́ tán lè bọ́ lọ́wọ́ bá sọ, wọ́n sì tún bá sọ lọ́wọ́ lórí tó ṣẹlẹ̀. Àfi mo bá jìpẹ̀ ẹnìkankan ló kù lórí rẹ̀. Bí ìjà bá wà láàrin ọ̀rẹ́ méjì, èyí ó pe ọ̀tún, yóò pe òsì ni, yóò sì pè wọ́n kalẹ̀ láti pé kó ṣàtúnṣe ni. Tìyín kọ́ nìyẹn. Ẹ fi pé the best you can just do ni pé ẹni tó ní bí mò ń ṣe ń fẹ́ nì, kì í ṣe pọ́pọ́ àfẹjọ́ sùn, wọ́n kàn wá sọ fún pé bóun ṣe ń fẹ́ nìyí, ìyẹn lẹ jókòó lé lórí. But ẹ ti wá gbàgbé pé kò sọ́gbọ́n kankan tẹ́ ẹ lè dá láyé yìí tẹ́ ẹ fi lè sọ irọ́ di òótọ́. Ẹ mọ sùúrù tí mo ṣe. Ọjọ́ tuntun nìkan ni màá sọ lórí fídíò mi, màá sọ tètè bá ní bó ti ṣe rí ni mo ti fẹ́ sọ̀rọ̀, kò lè tán lẹ̀. Ẹ̀yin èèyàn, ní tó ṣẹlẹ̀ lẹ́gbọ̀n yẹn, the video I did in the other time, that is exactly me, but I did not plead. Ẹ lọ rí wò dáadáa, ẹ lọ rí tún fídíò yẹn. Kì í ṣe pé bóyá mo plead, sọ fún wọn ni pé mi ò ní bá wọn dá sí mọ́. Ìbọ̀rọ̀ òun pẹ̀lú ilé rẹ̀ múnú mi ní dá sí sọmọlẹ́ ayé lára ni. You can call it under anything, òyìnbó tó bá wù yín kẹ́ ẹ lò sí, but all I know is that my lawyer is at the let me see, my lawyer is at the left, the other police officer is at the right, another ones are at the back. Tẹ́ bá wo fídíò yẹn rẹ̀ máa ń ṣe lọ́tọ́ sí ń bọ̀. I do it in the police premises. It is not in my own comfort zone, and you know what that means. Ìgbà tí èmi pẹ̀lú bàbá Sàká Balógun tá a fi ní ọ̀rọ̀ tá a sọ, súpò tó wà ń bẹ, wàláì wàláì, kì í sọ̀rọ̀ àwàdà. Níjọ́ náà, níbi tínú mi dùn sí pẹ̀lú ọ̀rọ̀ bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, èsì ìjọ́ náà, bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ fún bàbá Sàká Balógun pẹ̀lú gbogbo àbáyé ṣe sọ pé bàbá sọmọ kíní kan kankan ẹ̀ṣẹ̀ ìmọ̀ra yín tó báyìí, kí ló lè bí báyìí tẹ́ fi lè mọ fọlọ́pàá. Nígbà tán sọ ọ̀rọ̀ yẹn, I was so pleased. Wàláì tàláì, sábàbí máa bẹ nínú nǹkan nínú láyé. Wàláì, sábàbí máa bẹ nínú nǹkan. Wàláì, sábàbí máa bẹ nínú nǹkan tí ẹ̀ bá ṣe tó dùn mọ́ yẹn. Mo sọ fún obìnrin yẹn níjọ́ náà, I'm very pleased with what you did, and pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a ò ní bẹ lórí àga ìmọ̀. Ọlọ́run promote ẹ̀, yóò gbé ẹkú mbẹ, yóò ṣe tó dáa fún ẹ. Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Ẹ lọ ilé aláàjì, ẹ lọ rí ṣe affidavit yẹn kẹ́ fi ránṣẹ́. Tẹ́ bá ti lọ rí ṣe, tá bá ti rí, ẹ lọ ilé, ẹ lọ rí ṣe fídíò, ẹ send ẹ síwájú. That is what she did. Mo ṣe fídíò àkọ́kọ́ ní it was not okay. Mo ṣe, ó ní, "This is fantastic, just put it anywhere, at least ẹ ti kọ́ tẹ́ fẹ́ kọ́." And it went like that smoothly. Mo sì sọ fọlọ́run pé pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run bọ́ bá mi wo ọlá bó ṣe tó, Ọlọ́run bá mi promote ẹ̀. Ọlọ́run promote ẹ̀. Ó lè ti wà on pipeline tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dùn mí nú lórí ọ̀rọ̀ yẹn. Ẹ bí Mr. Elérò lérò ìfẹ́ dákọ̀ woman yẹn ni. Tí wọ́n bá dákọ̀ rẹ̀, ẹ lè gbẹgbẹ́ ìbánikẹ́ pé ẹ̀yin ọlọ́pàá ẹgbẹ́ yẹn kẹ́ lọ rí pé kẹ́ bí léèrè. Pẹ̀lú gọlọ́n, very soon you will get your promotion. And she did, and God gave her the promotion, torí pé ó dúró lórí òdodo, ó dúró lórí oníkíní ìṣe tó lè pẹ́ lọ́dọ̀ wa pa. Kí ló dé? Ọ̀rọ̀ inú ilé, ọmọ ẹnìkan yájú sọ́ba, Ẹnìkan yájú sílùú, ẹ̀yin ṣe lè tọ́ ẹ wà pẹ̀lú ẹni tí ó yájú sọ́ba. Eléyìí ní sùn, òun wà pẹ̀lú ọba. Ẹ wá nítorí eléyìí wá ń ja gbogbo ẹ pọ̀. Ẹ̀yin sọ pé torí pé ọba jẹ́ Christian ńlẹ̀ fi wà against ọba. Ẹ̀yin sọ pé tí eléyìí jẹ́ Mùsùlùmí is your brother, you can do anything for him. No, you don't do things like that. Be just. That was the AC. That was she told us in the office in Jọ́nà. Ní Jọ́nà ni wọ́n ṣe náà ṣe demonstration tán fẹ́ ṣe nígbà tó náà fẹ́ ṣe demonstration, protest tán fẹ́ ṣe yẹn. She was telling him, Baba Saka lórí ìjókòó pé, "Look what you are doing now. Ẹ wo Tinubu ni wọ́n ń bú yìí, iná ṣe gbogbo nǹkan tó ń ṣe sóyún ló sọ pé ká má leave ìyẹn pé kí Tinubu má ṣe tó fẹ́ ṣe náà, kó má débi tí ó dé. Ẹ lọ rí ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn yín. That is all what it takes." Ọ̀rọ̀ nulẹ̀ ẹ wá lérò wípé àrọ́mọdọ́mọ mi mo lè fi pìtàn rere fún nǹkan tó ṣẹlẹ̀ sí mi láti gún ilẹ̀, àbí ẹ̀yin tẹ àtàchì mọ́rọ̀ yẹn ni màá wá sọ̀rọ̀ yín dáadáa wájú Ọlọ́run Ọba. Àánú mo ti fi ọ̀rọ̀ mi sọ̀rọ̀ pẹ́pẹ́yẹ níwájú Ọlọ́run Ọba. Báwo ni pẹ́pẹ́yẹ ṣe jẹ́? Báwo ni tadìẹ ti jẹ́? A ó máa pàdé ńjọ́ mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọpẹ́ ọ̀yá náà padà pàdé, torí tí mo mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí, òun ò ní fi ẹ̀yìn mi, òun ò ní fi tàgbà, òun ò dẹ̀ ní pa mí rárá rárá rárá. Wọ́n lè wá wérọ́ mọ́ mi lẹ́sẹ̀ kan, ṣe gbogbo ẹ̀ mọ́ mi lẹ́sẹ̀ kan, ṣe gbogbo ẹ̀, but if anything should go wrong with me now, gbogbo àgbáyé ni mò ń sọ fún nísìnyí pé ẹ ti mọ ibi tọ́rọ̀ ti wá. If anything should go wrong with me, my phone is not with me. Anything that happen in the whole world, mo fẹ́ kẹ́ lọ rèé mọ̀ ni pé mi ò ní access sí phone mi and they have my password. Torí I was forced to tell them my password that night. Mo sọ password fún wọn náà ṣí lórí ìjókòó báyìí náà ti ń jẹ fóònù mi wò lórí ìjókòó and any other things that still went on dwelling into my box, my Facebook account, my this thing account, my account, èlò mo ní, ta ni sponsor mi, ta ni they went into all these things on my phone. I would have been n bá ti dákẹ́, n bá ti dákẹ́, but ẹ ń wo pé kò sí nǹkan kan tí mo lè ṣe fún yín torí ọlá tẹ̀yìn ṣe lè fífi ìyà jẹ mí. Lèmi náà wá pariwo jáde báyìí. Àwọn tó ní kí n pẹjọ́ ń bẹ́ńlẹ̀, àwọn tó ní kí n competition, ní kí n sọ fún mo ní ẹ má bá mi jà, ẹ ká filẹ̀ fọlọ́. But ilẹ̀ Yorùbá àbí Áfíríkà and most especially Nàìjíríà ni wọ́n ti máa ń lé àgbò àbí ẹran, ni wọ́n máa ń lé kan ògiri tí kò ní padà, tí wọ́n máa forí sọ ògiri ń forí sọ ògiri wọn àdìgbà tí ògiri bá tún là, tó bá tún pave way ara rẹ̀, tó bá tún fi ń sáré lọ, tó kékeré Nàìjíríà wà níbi tó wà náà nìyẹn. Ọ̀rọ̀ wípé tí wọ́n bá sún àgbò kan ògiri yóò ta padà kí sọ̀rọ̀ Nàìjíríà. Àgbo tí Nàìjíríà máa fọ́ ara ògiri jáde ni yóò tún máa sáré lọ, ni yóò tún lọ rí kú problem mi ń bomi command, but àgbo tí tèmi yóò ta padà o. Tẹ́ bá dá mi, I wouldn't have said all these things. I would have buried it, but you force me to. In tó dẹ̀ ṣẹlẹ̀ ni mò ń sọ. Tí mo bá blackmail yín kí n mọ́ tòjọ́ 7 nínú oṣù Ramadan yìí, àjálù burúkú kó bá mi láàrin ọjọ́ 7 ló máa fi blackmail yín. I did not blackmail you. Zubairu Muhammed Taofeek kò kí n parọ́. N tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Ọlọ́run bá yóò wọlé àbí ṣe ń jẹ́ òun, yóò bá wa tún Nàìjíríà ṣe, torí pé kí ni àwọn tí a gbé ọkàn lé lórí àlàáfíà ìlú wa, problem ni wọ́n. Alright, problem ni wọ́n. Àwọn tẹ́jọ jókòó, tẹ́jọ súnmọ́ ara yín, tẹ́jọ ṣe kínní báńkà ìdìde wọn ṣe, tó bá ti yẹ́yìn padà báyìí, wọ́n ṣe báyìí sẹ́ni wọ́n yà ká sí ẹni ní tẹ́ ń ṣe ni. Kálukú ni kò mọ alátiṣe ní màtiṣe rẹ̀ ara rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni pé kálukú ti báyìí, wọ́n ti bá ìṣẹ́ múlẹ̀, torí rẹ̀ wọ́n wá ti wá ṣetán láti máa bá olówó lọ lọ́rọ̀ wọn kọ̀ bó lọ́jọ́ ọ̀la àwọn ti ṣeré. Èmi o, iyyaka na'budu wa iyyaka nasta'in. Mo ti múlẹ̀ pẹ̀lú Ọlọ́run bá mi pé Ọlọ́run bá mi ni màá mọ̀ sìn, òun náà ni màá sì máa darí gbogbo tí màá sì mí ṣe. Ọlọ́run bá yọ̀ mọ̀ wá pẹ̀lú gbogbo wa. Ọlọ́run ní dá wa láàmú. Àwọn nǹkan 10 tó fa wàhálà ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ imam tí mò ń ti ń polówó, gbogbo eléyìí ti wà lórí fóònù yẹn. Mo máa padà tún jẹ́ kẹ́ ẹ mọ̀, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ní from my next video or any other one, á bẹ̀rẹ̀ sí máa yànnàná rẹ̀. Ìjà kọ́, Ogun kọ́ kẹ́ mọ́ sí pé bínú Ramadan la wà sí pé ogun kọ́ o, à ń ṣàlàyé fúnra wa ni. Lópin ìgbà tó bá ti ní ká mọ́ ṣàlàyé fúnra wa, it means you are not going to read anything in this month, you are not going to do anything. But in as much as tó bá ti fẹ́ gbé Kùránì, tó fẹ́ máa ké láti pé kó tó máa ké pẹ̀lú ìtumọ̀, wàá máa bá ogun níbẹ̀, wàá sì máa bá bọ́n ṣe yanjú rẹ̀, wàá máa bá àwọn alábòsí, wàá sì máa mọ tọ́lọ̀ bá ń sọ nínú, àfi tó o bá ké Kùránì ló kù. So tá a bá yẹ̀nà náà nǹkan fúnra wa, kò mean wípé we are doing something wrong, but rather we are trying to put things right within ourselves. Kí gbogbo wa, Ọlọ́run ní dààmú ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum warahmatullahi ta'ala.